Ètò àjọrò ti bẹ̀rẹ̀ lóní pẹrẹwu, a ó sì jọ máa rò ó bá a ti rò ó nínú ẹ̀ máa bá wa rò ó níwájú móhùnmáwòrán tí kẹ́sì máa fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa. Kó tó di pé a wà bọ́ sórí ọ̀rọ̀ wa, a máa kọ́kọ́ fẹ́ béèrè àwọn ìbéèrè ọlọ́kanòjọ̀kan lọ́wọ́ àlejò wa. Ǹjẹ́ àlejò mi, kí ni ẹ lè sọ nípa Ṣọlá Kòsọ́kọ́?
Kò sí much náà tí mo lè sọ nípa ara mi táwọn èèyàn tí mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Orúkọ mi ni Ṣọlá Kòsọ́kọ́. Mo ti lọ́kọ, mo ti bímọ. Wọ́n bí mi ní ìlú Èkó. Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mo lọ ní ìlú Èkó. Secondary education náà ìlú Èkó. Iléèwé gíga mo lọ sí Ọlábísí Ọ̀nàbànjọ University. Mo ṣe àwọn courses oríṣiríṣi ńbẹ̀, industrial labour relation, mo ṣe performing arts, mo ṣe sociology níbẹ̀. So a ti bẹ̀rẹ̀ eré yìí náà, ó ti ilẹ̀ ti ta sí díẹ̀.
Àmọ́ pàtó sọ pé iléèwé àkọ́bẹ̀rẹ̀, ẹ̀ dárúkọ fún wa, ẹni kan bí nílùú Èkó níbo ni wọ́n ti
Iléèwé àkọ́bẹ̀rẹ̀, mo lọ sí Ajé Methodist Primary School, mo lọ sí Ajé Comprehensive High School ní Sabo, Yaba. Mo dẹ̀ lọ sí Federal College of Education, mo ṣe computer studies, mo ṣe basic and advanced níbẹ̀ kí n tó wá lọ sí Ọlábísí Ọ̀nàbànjọ University. Gbogbo kékeré wa ṣe ní gbogbo àwọn area Èbúté Mẹ́ta, ibẹ̀ ni wọ́n bí wa sí. So ọmọ ìsàlẹ̀ Èkó ni mí, ìsàlẹ̀ Èkó gangan gangan.
Èkó aró mi sá lẹ́gbẹ́lẹ́gbẹ́, Èkó aró ṣẹ̀ṣẹ̀ mọ́jà, Èkó àkété ìlú òkun, alágbálúgbó omi ni ẹ̀yin ọmọ Èkó.
Ẹ wò, ẹ ṣe, mo ó yín ní nǹkan kan, màá fún yín ní nǹkan ká tó lọ. So a bẹ̀rẹ̀ iṣẹ́ eré yìí, ká ṣáà sọ pé láti kékeré náà mo ti bẹ̀rẹ̀, nítorí pé bàbá mi wọ́n ti ń ṣe kán tiẹ̀ tó bí àwa rárá. So wọ́n ń bí wa báyìí, à ń gbọ́njú mọ nǹkan tí wọ́n ń ṣe ni, which is acting. So à ń rí tó máa ṣe lágbègbè wa, wọ́n ṣe nínú ilé wa, wọ́n ṣe kí la máa pe rehearsal Yorùbá, wọ́n ṣe rehearsal ní ìtòsí ilé wa ń bẹ̀. So gbogbo ẹ̀ àti wà náà láti kékeré ó ti yé wa dáadáa. So àkọ́kọ́ eré tí mo máa bá wọn ṣe, ìyẹn ò kí ń ṣe fídíò àgbéléwò, ìyẹn ni wọ́n ń pè ní celluloid tó máa ń gbé lọ sí cinema. Cinema tí mo kọ́kọ́ bá wọn kópa nínú ẹ̀, Ọmọ Òrukàn ní title ẹ̀. Ọmọ Òrukàn, daddy wa Adébáyọ̀ Salami tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀gá Bello ni wọ́n produce ẹ̀. So sinimá tí mo máa bá wọn kọ́kọ́ kópa nínú ẹ̀ ni mo ṣe kékeré.
Ọdún wo ni sinimá náà jáde?
1987. Mo ṣe kékeré Àǹtí Péjú Ògúnmọ́lá. So lẹ́yìn yẹn, à ń bá wọn ṣe díẹ̀ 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 tí mo fi ṣetán ní secondary school. Ìgbà tí mo wá ṣetán ní secondary school, làwa bẹ̀rẹ̀ ní pẹrẹu.
Ìgbà tí ẹ ti wá dẹni tí ó ti di pé ó ti ń ṣeré ìtàgé láti wà títí wà ní iléèwé ẹ̀kọ́ ti girama, ǹjẹ́ ṣé kò sí bí àwọn ọmọ iléèwé máa máa wò pé a ti rí ẹ nínú, báwo ló ṣe rọrùn sí?
Ẹ̀mi ò ṣe dáadáa rẹpẹtẹ bẹ́ẹ̀ yẹn.
Ni wọ́n fi tètè mọ̀ pé.
Wọ́n kàn mọ̀ pé àwọn ọmọ Jídé Kòsọ́kọ́, ọmọ Jídé Kòsọ́kọ́. Torí daddy wa máa wá sí school, wọ́n máa wò mí, wọ́n máa ṣe wọ́n. So wọ́n kàn mọ̀ pé ọmọ òṣèré ńlá leléyìí o.
Bí ẹ ṣe wá ní bàbá tó ń ṣeré ìtàgé, ǹjẹ́ ṣé àwọn ìwúlò wo, àwọn oríire wo ni ẹ ti jogún látàrí wípé bàbá yín ṣiṣẹ́ yìí tí a sì bí yín sínú ẹ̀?
Ah, ó pọ̀ o, ó pọ̀ rẹpẹtẹ rẹpẹtẹ. Ṣé mọ̀ pé Yorùbá bọ̀ wọ́n ní ọlá bàtà ló módò ṣàn, ọlá bàbá ọmọ ló mọ́mọ́ yan. Ah, wọ́n ti pave way, wọ́n ti lànà sílẹ̀ rẹpẹtẹ fún wa tó jẹ́ pé níbòmíì ó máa ń rọrùn fáwa nígbà tó bá ti gbọ́ orúkọ, wọ́n ti ní, "Ah, Kòsọ́kọ́, Kòsọ́kọ́ èwo nìyẹn o? Ṣé o tọ́ mọ́ Jídé Kòsọ́kọ́?" Bẹ́ẹ̀ ni mo tọ́ mọ́ wọn. Nígbà míì mi tiẹ̀ kì í sọ, tí bá really fẹ́ kí n achieve nǹkan mi pé okay, mi tiẹ̀ fẹ́, ẹ má sọ pé torí daddy mi, ṣé mo ò ní lè ṣe kinní fúnra mi ni, you understand? But tá bá ti sọ báyìí, "Ah, ọmọ Jídé Kòsọ́kọ́ ni, ah, irọ́, ẹ jẹ́ kó tètè ṣe kinní tiẹ̀, ẹ jẹ́ kó tètè." Even in school, although nígbà tí mo wà ní institution, mo ti lórúkọ dáadáa ńgbà yẹn, mo ti lórúkọ kí n tó wọ university. So ní university yẹn, tá bá tò láti fẹ́ ṣe nǹkan kan báyìí, èmi máa ṣe normal normal bó ṣe kí student ṣe ṣe, you understand? Màá tò, màá ṣe gbogbo ẹ̀. Wọ́n kàn lè ní, "Ah, Kòsọ́kọ́, ẹ jẹ́ ká fún Kòsọ́kọ́ láyè kó ṣe o, ṣe gbà kó ṣe o, wọ́n á ní àgbà, ẹ jẹ́ kó ṣe. So wọ́n á attend sí mi, màá máa lọ. So ó ṣí ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀kùn sílẹ̀ fún wa, ó ṣí ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀kùn.
Ǹjẹ́ ṣé yàtọ̀ sí pé ẹ̀yà àti Bídèmí Kòsọ́kọ́, ìwọ náà mọ bàbá yín ló jẹ́ pé ó ti ṣeré ìtàgé tí ẹ̀ ń ṣe yìí?
Àti ẹ̀ ti pọ̀ báyìí. Èmi, Bídèmí Kòsọ́kọ́, àtúntì ní àbúrò wa kékeré tó náà ti join wa, tó ó sì wà ní yunifásitì, Tèmiládé Kòsọ́kọ́, òun náà ti act. Múyìwá Kòsọ́kọ́ náà, òun náà ti act, but àwọn méjèèjì sì wà ní yunifásitì. So tí wọ́n bá dẹ̀ ṣì wà school, kò kí ń Kò ń rọrùn láti máa fi gbogbo ara ṣe, but immediately tó bá ṣe tán ní yunifásitì, mo sure pé àwọn náà máa join wa.
fi gbogbo ara ṣe.
Then a ní ẹ̀gbọ́n wa pátápátá tí yẹn direct. Ẹ bá ń gbọ́ Túndé Kòsọ́kọ́, film director lòun.
Làwọn ń ṣe.
Làwọn ń ṣe.
Wọ́n máa darí eré ọlọ́kan-ò-jọ̀kan.
Bẹ́ẹ̀ ni, olùdarí eré.
Ǹjẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan ẹni pé ẹ ti fẹ́ ọkọ?
Bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ ọkọ yìí àti wípé ọ̀nà wo ló gbà láti fi ràn yín lọ́wọ́, nítorí pé láìsí orí kò mà sọ́rùn, láìsí ọrùn kò sí orí?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà wo ló gbà láti ràn yín lọ́wọ́?
Ah, orúkọ ọkọ mi ni Abdulwaheed Abiodun Abina. Ọ̀nà tó gbà láti fi ràn mí lọ́wọ́, àkọ́kọ́ ń bẹ̀ ni wípé support, ká yọ financial support kúrò, ká dúró lórí moral support, wípé kó tiẹ̀ tẹ́yàn lọ́rùn pé ìyàwó mi o, eléré orí ìtàgé ni o, ó dẹ̀ ń lọ, ó ń bọ̀. Ṣé mo ń gbà mí wà tó jẹ́ pé èèyàn ládéhùn pé ókè, ó máa lò tó ọ̀sẹ̀ kan níta, bóyá 5 days la jọ sọ pẹ̀lú ẹni tí mò ń lọ bá ṣe eré orí ìtàgé, kí àwọn ìdíwọ́ kéékèèké kan, torí àwọn ìdíwọ́ kéékèèké kan, àwọn natural ìdíwọ́ ó máa ń wà tó yẹ pé a ní control over it, like bí kójò rọ̀, òjò lè rọ̀ ńgbà mí látàrọ̀ dalẹ́. Tí òjò bá dẹ̀ ti rọ̀ tó ti ń pọ̀, ó máa affect sound iṣẹ́ wa, ó máa affect sound iṣẹ́.
Iṣẹ́ tẹ́ bá ṣe.
So irú yẹn sì, a máa ní sùúrù fòjò kódà, because àfi tó bá ní í ṣe pẹ̀lú pé ókè o, òjò gangan la need.
Nìkan lẹ máa ṣeré yẹn níta.
Nìkan la máa lè ṣe. So tí òjò bá ti rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó máa fún wa ní ìdádúró díẹ̀. So irú ìdádúró yẹn, ó lè lead to ká add 1 or 2 days mọ́ nǹkan tá à ń ṣe. So irú situation bẹ́ẹ̀ yẹn, tí bá ti pe ọkọ mi pé à pé òjò disturb wa o, àráyè ṣe much o, so máa tún lo another 2 days o, nǹkan kan ṣe mọ̀ ibi tí understanding yẹn Ibi tó wà gangan gangan nìyẹn.
Ibi tó wà nìyẹn.
Ìyẹn gangan ló ṣe pàtàkì jù, and it take time láti ṣe the right thing. Ìgbà míì gan wà tó bá yẹ pé bóyá a ní nǹkan tó wà very important tá a fẹ́ ṣe, tí mo dẹ̀ ti sọ pé 5 days ni máa lò, the sixth day o, à ń lọ síbi báyìí báyìí o, fún nǹkan báyìí báyìí o, tó wà very very important, tí mo ti pè, tí mo ti ní, ah, wo mi tiẹ̀ nílé dúró, mo ti sọ fún wọn ní pé máa padà wá ṣe ìyókù níjọba ìbá ní, ah, irọ́, má ṣe bẹ́ẹ̀ o, bá wọn parí ẹ̀ o, àwa báyìí máa ṣe yẹn, máa wá ọgbọ́n tí máa dá sí nǹkan kan. So understanding yẹn ló kọ́kọ́ ṣe pàtàkì. Tí èèyàn bá ti fẹ́ èèyàn tó jẹ́ egungun ìhà ẹ̀, tí ìfẹ́ tòótọ́ wà tí kò ṣe pé bóyá ìfẹ́ owó ni mo ní sí ẹ ńgbà tí mo fẹ́ ẹ, àbí ìfẹ́ ṣé nǹkan tí mo sọ yìí pé bóyá ìfẹ́ owó lèmi ní sọ́kọ mi ńgbà tí mo fẹ́, àbí ìfẹ́ òkìkí lòun ní sí mi ńgbà tó fẹ́ mi pé, ah, ẹni tí mo fẹ́ fẹ́ yìí, ó wà lórúkọ.
láàárín wọn, Ó ti yé mi. Ìràwọ̀ ni.
Ìràwọ̀ ni. Ìfẹ́ yẹn kọ́, ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo tó bá ti wà,
Ló bá tán.
èèyàn máa get gbogbo support tó yẹ kéèyàn get látọ̀dọ̀ ọkọ yẹn.
Ọkọ tí èèyàn
So gbogbo support yẹn dẹ̀ ni mò ń rí. Ká máa sọ ti bí owó wípé àwọn fẹ́ ṣe nǹkan báyìí, mo fẹ́ ṣe project báyìí, bí first production mi Ṣìndára, he supported me financially, ó support mi pẹ̀lú owó. So torí owó tèmi ò ká, so ó fún mi ní owó tá a jọ fi ṣe. Nígbà tí ó dẹ̀ tún di pé kàtà àdèmọ̀báyé ṣe láàrin ara wa.
Ṣe tí wọ́n rí báyìí, ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló máa sọ wípé àwọn òṣèré oníṣe wọn kì í gbélé ọkọ. Kì í ṣe bẹ́ẹ̀ o. Tá a bá ti fẹ́ gbogbo ìhà tiwa, ẹ ti gbọ́ láti ẹnu wọn. Yàtọ̀ sí ìṣòro oníṣe, tó o bá jẹ́ obìnrin oníṣòwò, ẹ sì mọ̀ pé ọyẹ́ ọ̀làjú náà la wà báyìí. Àwọn obìnrin wa ti ń ṣiṣẹ́ nítorí nǹkan gan kò ṣe ń dáṣe mọ́ báyìí. Ọwọ́ kan kì í sì ń gbẹ́rù dórí, igi kan náà jẹ̀kẹ̀rẹ̀ kì í dágbó ṣe, gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ. Ǹjẹ́ ní báyìí, kí ni ohun tí ẹ lè sọ nípa olóògbé Henrietta Kòsọ́kọ́?
Ah, step mom mi, kí lẹ fẹ́ kí n sọ pa wọn kọjá wípé I miss wọn.
Màmá dáadáa ni wọ́n. Níwọ̀nba tí wọ́n lè ṣe, wọ́n tọ́ wa sọ́nà, wọ́n dúró tì wá. Àmọ́ àwa nífẹ̀ẹ́ wọn ni, ṣùgbọ́n Ọlọ́run nífẹ̀ẹ́ wọn jù wá lọ. Wọ́n dẹ̀ ní Yorùbá ní ipòkípò tá a bá bára wa, any situation tá a bá bára wa, ká ṣáà máa dúpẹ́ fóun. Ó ṣe wọn Ọlọ́run ló ṣe ń ṣọlá ẹ̀. Ó tó àsìkò tó máa mú ọ sọ́dọ̀ ló mú ọ sọ́dọ̀. Àti gbà bẹ́ẹ̀, a dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àbí báwo ni Yorùbá ṣe máa ń sọ wá ní à tí yóò bí yóò ṣe, èwo la mọ̀ tó fẹ́ ṣe? Nígbà kan a máa ń wonder pé à èwo ló tún worse tó tó ikú? But Yorùbá náà ló jẹ́ kó yé wa wípé àwọn yé nǹkan míì tó yẹ pé wàá wò pé à kẹ́ni ikú kú, ó sàn ju gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí lọ.
Ó sàn ju kó wà
So ká máa dúpẹ́ ni.
A ti dúpẹ́ wípé wọn ìyá dìgbòlugi tó já sọ́jà tí wọ́n ní pé ẹ̀rí àrẹ tà kò sọ́kọ́.
Ṣó ti yé yín?
A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá tó bá tó jẹ́ àwọn ọmọ òkú ọ̀run.